Èmi àti abọ́ rẹ̀ àti ríra, àti jọ sọ̀rọ̀. Ó ní tó kù fún atágbèǹgbèsẹ̀ òun ni bá a ṣe rí omidan tí ò tí ì mọkùnrin rárá.
Gbogbo wọn ilẹ̀kùn wọn ti já dànù nínú ìlú yìí, ń gbọ́ wọn ti ń ráàyè sí randanrandan.
Yèrèpò níbìkan àgbámú àfi gbogbo ara jó ni wàìwàì.
Ẹ kí lọmọ mi wá ṣe fún yín gan-an tẹ́ fi lọ́ọ́ da wèrè pè sí lára?
Ọ̀sẹ̀ wa ni.
Mo ṣẹ̀ dé láti Kánò ni. Mo gbà yín dé Kánò. Haúsá lọ báyìí, ẹ bá ń gbọ́ mọ̀gánà bá àṣàṣà.
Ẹ Sauda, mo kọjú sí ọmọ kẹyìn sí ọ, kí ló ṣẹlẹ̀ sí mi lánàá?
Yéè! Ògùn aládé ń gbọ́. Ìṣe ní sàn sunkún báyìí. Lọ́wọ́ mi ni o, ọmọ wù mí ni o, ọmọ wù mí ni o.
Torí mọ́wù mi ní Ìjẹ́kúlé fífi mí pa.
Ọmọ wù mí èwo? Ọmọ wù mí jẹ́ pé ìfọ́dé èbó ni gbogbo ẹ̀yìn ẹ̀ báyìí, kìkì ifọ̀ àti ìlànà lápálápá burúkú.
Ẹ kí là á ti ṣe fún ẹ? Gbogbo ibi tó yẹ ká mú ẹ lọ àti wọn bá tà sí ilé yìí, ó tún ti bẹ̀rẹ̀ sí ní jẹ nǹkan tó ń jẹ.
Téèyàn bá ti rí ọ tó sì gbédè ẹnu rẹ, yóò rí i pé nǹkan ti yàtọ̀, èdè Èkó ló ń sọ lóòótọ́.
Lọ́rọ̀ sí o.
Mo ti gbọ́.
If you rush, you say father.
Ojú yín fọ́, abẹ́ lajúlẹ̀ ẹ̀fìrí náà ẹ mọ̀ yẹn kí.
Ta ló ń sọ̀rọ̀?
Yéè! Àwọn ọmọ yìí kó bára wọn o, ẹ dá yẹn mọ̀.
Ẹ rọ mọ ó sọkùn mi di pọ́ńsì bájà bí.
Tó o bá ti rọ́kọ rẹ, ọmọ sọ̀rùn rẹ̀ géjárégéjá nù.
Ta ni lídà láàrin yín? Mo fẹ́ mọ̀.
Gbogbo wa ni.
Lẹ́yìn ọba ìlú èmi lọ́kàn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́yìn ọba wa mọ̀, ó yẹ kí bàbá yín àtìyá yín sọ fún yín.
Ojú yín ti dúdú jù. Tẹ́ ẹ bá ṣe báyìí lẹ́kọ̀ọ́, àwọn SARS máa pa yín dànù.
Ṣé wọ́n burú tó yùn ni láìsí pa àjálè?
Wàlíyá, ìlẹ̀kẹ̀ òsàrè lọ́rẹ̀.
Ìgbà yóò dá sọ̀rọ̀ kì ní Kánò.
Múlẹ̀ Aso Rock ní Kano.